Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, good day everybody watching all over the world. This is Face TV Africa. Nǹkan tá a máa sọ lénìí, òun ni fídíò man tó bá bíi 400 lady women sùn ní Equatorial Guinea. And some people, mo máa ń wo nǹkan kan, máa ń sọ fáwọn èèyàn sometimes. Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ yìí ni pé àwọn kan bọ́ta, wọ́n ní most of nǹkan tó fà á tí àwọn woman yẹn ṣe ṣe nǹkan tí wọ́n ṣe yẹn, òun ní pé bóyá àwọn ọkọ wọn ò ní time fún wọn. Mi ò ní kó gbogbo ẹ̀ dànù, torí àwọn ọkùnrin míì sometimes wọn kì í ní time fóbìnrin bóyá jẹ́ kó ní time to. And to me, ọkùnrin míì wà tó jẹ́ pé tí ò bá ti sí owó lọ́wọ́ ẹ̀, kò ní fẹ́ fi sílé much because of àwọn embarrassment táwọn obìnrin máa ń fún ọkùnrin tọkùnrin bá ní àwọn some little challenges. So which is tí mo rí pé everybody ní láti ní understanding, but this guy, ọ̀bọ yẹn ò gbádùn. Máa yẹn lójú ti tèmi kò gbádùn rárá, kò gbádùn, because I don't understand the reason why tó jẹ́ máa bá obìnrin bíi 400 sùn, tó jẹ́ máa record ẹ̀. Why will you do that in the first place? Though àwọn ẹ̀mí burú ju bọ̀bọ́ yẹn lọ Nàìjíríà o, ẹ má yẹ ká tanra wa o, torí pé àṣírí tòun tú ni o. Ẹlòmíì burú ju bọ̀bọ́ yẹn lọ ní Nàìjíríà yìí. But now, ta ni ká blame? Ṣé àwọn obìnrin ni àbí àwọn ọkùnrin? Ibi tí mò ń lọ gangan nìyẹn. Firstly, ó pín sí ọ̀nà méjì lọ́dọ̀ ti tèmi. This is my own opinion and mi ò condemn opinion anybody. You can drop yours, it's normal. But ṣe rí inú àwọn obìnrin tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, èmi máa wà nínú wọn tó jẹ́ pé ọkọ wọn ó kàn níbi girlfriend ẹyọ kan, torí girlfriend ẹyọ kan yẹn ló ṣe nu ẹsẹ̀ síta pé òun náà fẹ́ gbá revenge. Now mo fẹ́ wo bóun náà ṣe fẹ́ rí, bó ṣe fẹ́ máa wò ó sìn pé ẹni tóun befriend 399 girlfriend lòun náà ní, èyí tóun jẹ́ tún rí nìyẹn o. Kó wá wò ó sí èèyàn tó jẹ́ pé ó ní girlfriend ẹnìkan ẹyọ kan tó kọ mọ̀, tó wá tì torí ẹ̀ sọ wípé ó fẹ́ bẹ̀rẹ̀ sí womanize, ó fẹ́ yànlè. Ẹ má jẹ́ kí n tàn wá, obìnrin ní lọ́wọ́. Some people will be saying that maybe because I'm a man, kìnìkan kìnìkan, fine, but a ní láti understand pé women allow their emotion to think for them. Àwọn kọ́ ni wọ́n máa ń ronú fún problem, problem ló máa ń ronú fún wọn. And tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀ nínú relationship, ẹ má jẹ́ kí n tàn yín, even kó jẹ́ ọkùnrin ni ó máa ń jẹ́ kí problem òun ronú fóun, ó máa máa ní problem nínú marriage ẹ̀. To me, máa yẹn ò wà faulty tó bá ń ṣe pé bóyá investigation tí wọ́n ń ṣe, because according to government of Equatorial Guinea, wọ́n láti Equatorial Guinea, wọ́n láti máa sọ wípé okay, the issue tó ní ni wípé ó wà corrupt, so wọ́n ṣe àwọn investigation kan, wọ́n wá ní kó lọ search àwọn ilé ẹ̀ ni wọ́n bá kìíní yẹn bẹ̀. But in the first place, mi ò mọ reason tí government Equatorial Guinea ṣe máa ní pé kí wọ́n release video yẹn. High official ni kò, to me, kò jẹ́ kí wọ́n allow kí wọ́n release ẹ̀, because to me, kò ṣe nǹkan kan tó bad, kò force wọn, kò rape wọn, willingly ni. Tẹ bá wo most of those videos tí àwọn tó ń trend kákàkiri, torí àwọn èèyàn kan lè máa rò pé báwo lẹ́yìn náà ṣe mọ̀, èmi náà wò ni, èmi náà wò ni, ìbí wọn náà wò ẹ, àjọ wò ni now. Ṣé you understand? Now, tí a bá wo the way bí àwọn videos yẹn ṣe jáde, kò jẹ́ kí government allow orú nǹkan bẹ́ẹ̀ yẹn, because ó máa tarnish government image yẹn. Gbogbo most of àwọn obìnrin tó wà nínú cabinet Equatorial Guinea government wọn yẹn ní máa yẹn ti wó láta, ó ti wó wọn bàṣubàṣu.
And meanwhile, inú àwọn obìnrin tẹ́ni yìí tó tọkùnrin yìí ń nà mọ́lẹ̀ anyhow, a máa tako ọkọ ẹ̀ nílé pé ọkọ ẹ̀ ń yàlè. A máa frustrate ọkọ ẹ̀ nílé pé ó ń ṣe, ó ń wo ẹlòmíì ta. Ó lè yẹ pé message lásán ló kọ́ ní ló kọ́ rí lórí fóònù ọkọ ẹ̀, a máa tako ọkọ ẹ̀. Orú wọn jẹ́ pọ̀ ní Nàìjíríà tó yẹ pé bó ṣe máa ń behave ni. And that is why my advice, ọkùnrin, try láti understand ara ẹ, understand ẹni tó fẹ́ sílé, má jẹ́ kó frustrate ẹ sórí. In so many ways, obìnrin ò ń ṣe nǹkan tí yàn ń gbé sọ́kàn. Àwọn náà bọ́jà ṣe wà yẹn, wọn ò gbọ́kùnrin náà sọ́kàn o. Ìdíkà lọ gbé ọkùnrin sí. Ìwọ náà tó jọ́kùnrin, bó bá lọ gbé obìnrin sọ́kàn, ó kú dànù nìyẹn tí ẹ bá ẹ. That's just the fact. Ní time ta wà, ní generation ta wà, obìnrin ò ṣe gbé sọ́kàn. Ọmọ ẹ ni kò gbé sọ́kàn ẹ. Try possible best ẹ kò mí sọ pé o ṣe bàbá àwọn ọmọ ẹ so that wọn náà máa live long, wà lè enjoy life ẹ, because obìnrin máa ń pretend a lot tí o ò jẹ́ ní mọ̀ nǹkan tó ń ṣe. But àwọn ọkùnrin máa ti ń ṣe àṣehàn jù. Ọkùnrin ní láti tọ́jú ara ẹ̀. Ah, ìyàwó mi ní délé, àwọn ọmọ mi ní délé, ẹbí mi ní délé. Don't kill yourself. Wọ́n ń settle ara wọn ta in so many ways. Èyí tó bá rí ni. Now, èyí tó para ẹ̀ yẹn, to me, nǹkan ṣe ni. Why tó ṣe para ẹ̀? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Tẹ́mi ẹ̀ ò bá gbé ní country tó wà, relocate. Tó bá yàn pé kò sówó lọ́wọ́ ẹ̀, bó jẹ́ Ghana àbí ìlú tó súnmọ́ bẹ̀ yẹn ló kọ́ máa ra fún ẹ ní space sí, at least jẹ́ kí gbogbo kíní yẹn tiẹ̀ kúrò lẹ̀. But at that moment, kò lè ronú pẹ̀lú problem tó ní. Problem tó ní yẹn ló ń ronú fún. Nǹkan tí mo yẹ sọ wípé most of obìnrin, problem tí wọ́n ní ló máa ń ronú fún wọn. Wọ́n á wá transfer aggression yẹn sọ́kọ wọn, because obìnrin máa ń ro kankan. Tó bá ti ní problem nílé ọkọ, wọ́n máa ń believe pé ọkọ wọn yẹn ló ń fa problem yẹn fáwọn. Wọ́n máa ń believe pé ọkọ wọn yẹn ló gbọ́dọ̀ solve problem yẹn fún wọn, either financial problem or spiritual problem or anything. Wọ́n máa ń believe pé àbá tí mo ti lọ́kọ òun ló wọ̀, so ọkọ yẹn òun wáyé pé kóun má ní ìsinmi nínú ayé ẹ̀. Òun náà ní problem títí ẹ̀. And that is the reason why tẹ̀sẹ̀ máa ń rí pé most of àwọn ọkùnrin máa ń tètè kú nínú relationship. Tẹ́ bá most of àwọn Nigerians, tẹ́ bá dé àwọn Ṣómólú, àwọn Mushin, ẹ lọ bèrè landlord ńbẹ, wọ́n ti kú. Landlady lẹ́ máa rí lọ because of ìrònú. Wọ́n ti kó gbogbo ẹ̀ sọ́kàn, nǹkan tó kàn wọ́n. Sí tó bá rí pé nǹkan kan ò fún ẹ ní kinní, fún lé ní space kó lè ronú straight. Ṣé bí òun lẹ rí tó ń nà wọn obìnrin mọ́lẹ̀ ṣe rí yẹn, tó ń nà wọn mọ́lẹ̀? Èmi wá nà nǹkan tí obìnrin èmi ò lè ṣe fọ́kọ ẹ̀, ó ṣe fún mẹ́ẹ̀, ó ṣe fọ́kùnrin yẹn, ọkùnrin kan, ọkùnrin kan. And 400 tí wọ́n rí yẹn, 400 tí wọ́n rí yẹn, ó lè yẹ pé ó ju bẹ́ẹ̀ lọ o. Èyí tó record nìyẹn o, àbí kẹ̀ kó copy èmi síbòmíì tí wọ́n ò tí ì rí. Nǹkan tó bí èrè míì ṣe fún máa yẹn, kò ṣe fọ́kọ ẹnu lé á jẹ́ sọ pé ọkọ òun wò ta. But tí wọ́n bá gbé gbogbo tó bá gbé ṣe àwọn eré yẹn, tó gbé ṣeré ilé, tó gbé ṣeré ilé, ọkọ ẹ̀ máa ń ẹ́ sí tó fún different style, tó ń ṣe pé the same style kan náà ni òun fún wọn every time. Ẹ̀kọ́ máa sọ wípé ọkùnrin ò dáa, ọkùnrin ò dáa. Fine, àwọn ọkùnrin kan wà torí wọ́n ti gbálẹ̀ tó yẹ pé wọ́n wà responsible. I'm not talking about those ones, but kò sí bí ọkùnrin ṣe máa wà tí ò ní ní ṣùgbọ́n. Ṣùgbọ́n tí wọ́n ní ṣìnà, ṣùgbọ́n ẹlòmíì bí kò mọtí, ṣùgbọ́n ẹlòmíì bí kò máa mu sìgá, ṣùgbọ́n ẹlòmíì bí kò ṣáà máa lọ sí bar every time ni. Bẹ́ẹ̀ náà ni obìnrin náà ní ṣùgbọ́n títí ẹ̀. Ẹ má dispute me, but obìnrin lẹ́tọ̀ọ́ láti mọ bó ṣe máa manage ọkọ ẹ̀ as long as tó bá wà responsible, tí kò jẹ́ kí ń nà ẹ̀, torí èmi hate kọkùnrin máa nà obìnrin. Tí ìyẹn wọn bá ti sí ń bẹ̀, èmi ò rí nǹkan tí ọkùnrin obìnrin ò ṣe lè fún ọkọ ẹ̀ ní full respect nínú ilé, tó yẹ pé torí pé o ò fún inú kó bá fi lè mú ẹ tó ò fi fún ọkùnrin ní full respect, tọkùnrin bá ti lè bẹ̀rẹ̀ sí ṣe gbọ́nkúgbọ́nkú, ìwọ náà máa ṣe gbọ́nkúgbọ́nkú. Òun ló máa ń di àlè tí wọ́n lọ máa ń yàn yẹn. Ẹ má yẹ kí n tàn yín. Tó bá ṣe investigation ní marriage ní Nàìjíríà yìí, bóyá ní 10% máa wà succeed.
Bóyá ní 10% ní marriage kan in the whole world gan, bóyá ló máa wà succeed. 400 sọkùnrin ẹyọ kan ṣoṣo, ah, máa yẹn gan burú o. But to me, kò wà faulty because kò force. Tẹ́ bá wo gbogbo àwọn videos yẹn, kò force anybody nínú wọn. Wọ́n ń ṣe willingly ni, wọ́n tún enjoy ẹ̀. Ní Nàìjíríà mi báyìí, àmọye àwọn tí wọ́n fowó gba àwọn videos yẹn. So ká lè mọ bí a lot ṣe rí. So that is my own opinion. To me, ìwọ ọkùnrin, má frustrate ara ẹ lórí ọ̀rọ̀ obìnrin. That is just it. Tó bá frustrate ara ẹ, wàá kọ̀ para ẹ dànù. Marriage ní Nàìjíríà, ní world tá wà yìí, marriage ní world tá wà yìí, don't trust anybody, don't trust anybody. Ní tá wà yìí, má ṣe rẹ̀ léṣe, gbójú, torí tó wọ́n bá fi lè mú wọn tí ara wọn ò balẹ̀, tí wọn, because wọ́n máa ń fẹ́ nǹkan sí every time ni. Tí obìnrin bá rí i pé kò sówó, tọ́lọ́run bá ṣe owó yẹn, tóbìnrin bá ní pé kò sówó, tó bá bẹ̀rẹ̀ sí ń frustrate ẹ̀, tó ń frustrate ẹ̀, tó lọ́run fi lè ṣe owó yẹn, tó ní owó, tó wá ti ó lè ti bọ́ sí time pé a ò kí ní time. Tọ́lọ́ bá ti fún ní time, ó lè ti bọ́ sí pé ẹ ò kí ń súnmọ́ òun dáadáa. Tó bá ti ń súnmọ́ dáadáa, ó lè ti bọ́ sí. So they are insatiable. Wọn kò sí kan tó lè fi tẹ́ wọn lọ́rùn. Wọ́n máa kàn frustrate ẹni. Just try your possible best, because bẹ́ẹ̀ náà ni most of them wọ́n ṣe máa lọ máa gbé síta, wọ́n jẹ́ ti marry, wọ́n jẹ́ tí wọ́n máa frustrate ọkùnrin nílé pé ọkùnrin náà ń ṣe ṣìnà. Meanwhile, wọ́n ṣe kìíní ìta. Gbogbo àwọn ọkọ wọn obìnrin yẹn sì bá lọ fẹ́ máa ronú tó bá lọ fẹ́ ronú lọ. A lot gan ò lè bá kọ̀ wò pé so ṣé ìyàwó mi ló ń ṣe báyìí. Ẹ wo, ẹ má yẹ kí n sọ much jù lórí ọ̀rọ̀ yẹn. My own advice fún àwọn ọkùnrin all over the world ni pé the best thing fún wa ni pé ẹ jẹ́ ká pọkàn wá sójú kan. Tó bá ti bímọ, ọ̀rá sọ àwọn ọmọ ẹ̀ dìyàwó ẹ̀. That is just it. Ìyẹn tí ìyàwó ẹ̀ bá ń frustrate ẹ o. But tí ìyàwó ẹ̀ bá frustrate ẹ, tó ń ṣe normal, tó ń ṣe everything, ẹ kó gbogbo wọn papọ̀, kó rọra máa tọ́jú wọn. But tí ìyàwó ẹ̀ bá ń frustrate ẹ, jẹ́ pé frustration ní every time, kò sí kéèyàn máa ní issue tó yẹ pé frustration ní every time, ṣáà kọ́ àwọn ọmọ ẹ, sọ wọ́n di ìyàwó, kó rọra máa tọ́jú wọn. I won't say much than that. My name is Lekuchi Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.